Can you start? Karimo, go ahead. Please, Everybody mute.
Yeah. Good evening, good afternoon, Nigerians. Good afternoon to the world. I'm going to direct everything I'm going to say right now. Nothing but the truth. I'm going to direct it to God and Baba Mohbad. So, and I'm going to say nothing but the truth. I want to clarify the part that I said I spoke with Baba on the phone. Heaven bear me witness. And after saying everything I want to say, I'm going to play a voice note to back it up as evidence.
You're welcome. You're all welcome. Okay, we are trying to gain more people on TikTok so that people will hear from Karimo what her story is, why Baba said Karimo lied and he cannot forgive Karimo. Karimo now wants to say the whole truth from the day she heard that Mo died till she got to Nigeria. The truth under an oath, so help her God. Only her and God is here with her now. If Karimo says anything that is not true, God is watching her. Òtítọ́ nìkan ló gbọ́dọ̀ sọ. Bàbá dẹ̀ wà lórí ìjókòó. Bàbá fẹ́ gbọ́ kó sọ̀rọ̀.
Okay, tap, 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 tap on the screen, please. Can you take this, Take this like to like 7,000, please.
Okay, please.
We have about 150 people here.
I hope this my fan is
Can we tap on the screen? Take this live to 7,000, 7K, please. Thank you very much for liking. Just keep tapping till 7K so that we will know that we are that they don't, so that they won't flag this show right now.
Okay, Apostle is here. Please, can you bring Apostle up?
Good afternoon, everyone.
Good day, sir. You are welcome, Apostle. Please, if Mr. King comes, please bring Mr. King up.
King, I've been sending him, sharing it to him. I don't know. He's gonna join us.
Yeah, and there's a pastor, there's a man, Mr. Pastor Joseph. When he comes, he talks to Baba. He's quite close to Baba.
Yeah.
Yes, please.
Ẹ má bínú, màá ṣàlẹ̀ bẹ̀rẹ̀ because mo ní one or two things tí mo fẹ́ lọ ṣe náà.
Okay, because she has to go. Oh yeah, can you start? Karimo, go ahead. Please, everybody mute.
Yeah. Good evening, good afternoon, Nigerians. Good afternoon to the world. I'm going to direct everything I'm going to say right now. Nothing but the truth. I'm going to direct it to God and Baba Mohbad. So, and I'm going to say nothing but the truth. I want to clarify the part that I said I spoke with Baba on the phone. Heaven bear me witness. And after saying everything I want to say, I'm going to play a voice note to back it up as evidence that I, Karimot Ogunbayo, thought I spoke to Mr. Joseph Olabamiwo Aloba on September 12, 2023, Nigeria time around 8 p.m. at night. I was thinking it was Mr. Joseph Aloba. I didn't know a family member lied to me that Mr. Joseph Olabamiwo Aloba is on the phone, at the end of the phone. So I'm going to start like this. And please, if you could please remember what I said earlier on my first video on Daddy Freeze. And I know a lot of people said I should go to Daddy Freeze. I didn't go to, I came to Yeye because I feel like Yeye will be able to control a platform. I know that Daddy Freeze will also be able to control their platform, but I don't want it to be too overwhelming.
For me so I can be able to pass my message across. On the 12th of September 2023, around 8, 9 a.m. in the morning here in Nigeria, in America, I was in the kitchen cooking. Then I remember Wumi's mother was at my house in the United States. And I remembered and I said, "Have you called your son-in-law and told him you're already in the United States?" She said, "I have not called him." I said, "It's not okay. You need to call your son-in-law and tell him, hey, ọkọ mi, mo ti dé America o." And I placed a call through Wunmi. When I placed that call through Wunmi, "Wunmi, how are you? Blah, blah, blah. How is your husband?" She said he is sleeping. Okay. It was mom. See, it was your mother that want to talk to her, to talk to him. Wunmi said her husband was sleeping. And she said she was cooking for Liam's 5 months birthday celebration. I was remember I said I was also cooking breakfast that time. So we played on the phone and she ended the call because she has a lot to do on her hand. She wants to go. I was also cooking as well. So we were eating the breakfast. If I remember vividly, it was I cooked afang soup that morning with wheat. So we were eating that meal when a call through from Wumi's brother from Nigeria. That was my immediate brother. So that one was a senior brother to Wunmi. Ìyẹn lèmi gbà lábúrò. He called and said, "Mohbad ti kú." It was shocking. It was surprising pé ẹni tó sọ pé ó ń sùn sí, what happened? Since then, I couldn't talk to Wunmi again. I couldn't talk to her. I tried so much to talk to her. At the end of the day, when I talked to her, she was in the vehicle. Same, if she was in the vehicle, same vehicle. Téèyàn kan sọ pé Mohbad is dead. Tí mo kan ké. Ó ti ṣe rẹ̀ yamayama, ó ti ń ké, ó ti ṣe gbogbo ẹ̀. I was trying to calm her down. I was trying to calm her down. It wasn't easy for me to keep in touch with her on the phone. But there is one olórí burúkú tó jẹ́ pé ẹ ní kàgbákò ẹ̀ tọmọtọmọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọwọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, ọmọ aráyé ò ní dà sí yín lọ́rùn lágbára Ọlọ́run. The person name is Ìyàtúndé, àbúrò ìyá Wùnmí. Mi mọ̀ pé ó ya olórí burúkú. Àbúrò ìyá Wùnmí, Ìyàtúndé. She has been the one I was calling back to back, back to back. Báwo ló ṣe ń lọ? Wọ́n ṣì wà lọ́sípítù, wọn ì tí ì délé. Ìgbà tó wá di around 8 p.m., I was on the call throughout. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lọ́sàn-án lọ́dọ̀ wa ń bí ọ̀sán ọ̀sán lọ́dọ̀ yín náà around 2, I remember around 2 to 3 thereabout lọ́pẹ̀ pé ó dákẹ́ ní Nàìjíríà. So Ìyá Túndé ṣáà ni mò ń rí bá sọ̀rọ̀, màá pè, òun náà pè, èmi ṣáà ni mò ń pè jù. Ìyá Túndé wá, ìgbà tó Ìyá Túndé ló wá sọ fún mi pé wọ́n ti fẹ́ lọ sin Mohbad ní ọwọ́ alẹ́ mọ́ òru yẹn. Mo ní wọ́n fẹ́ lọ sin kẹ̀? Ah ah, kí ló dé? Ẹ má ì tí ì lọ sìn, ẹ má ì tí ì lọ sìn. Ẹ jẹ́ kí, ok, ṣé kò sẹ́ni tí mo lè bá sọ̀rọ̀ ni? Lọ́ọ̀yà ẹ̀ ń kọ́ kinní kan kinní kan, ẹ jẹ́ kí n bá lọ́ọ̀yà sọ̀rọ̀ kinní kan. Bóyá at this point mi ì mọ̀ bóyá lọ́ọ̀yà gan ni mo bá sọ̀rọ̀ ọjọ́ yẹn. Olórí burúkú ara ẹ̀, ó gbé fóònù fún lọ́ọ̀yà. Mo béèyàn kan sọ̀rọ̀. She gave the phone. I spoke with the lawyer. I said, "You need to add, why would you watch them bury your client just like that?" Then the lawyer said there is nothing he can do. I said, "No. Even in death, you should still be advocating for your clients. As long as you have not hand over to the family, you have not called a meeting of handing over. Before, during the handing over, you should be advocating for your clients. So you should advocate for Mohbad not to be buried tonight." The lawyer said there is nothing he can do. I wasn't satisfied with the lawyer response. Is there any other family member I can talk to?
She said there's someone called Darusha. I have never spoken to Darusha before. I have never spoken to the lawyer before. Remember, I'm a stranger to this family. I mean Mohbad family. Only Iya Mohbad was the one I spoke to on video call in April. Every other person, I'm a stranger to them. They don't know me. Okay, I said, give the phone to someone else. According to Iyatunde, she said she was going to give the phone to Darusha. She gave the phone to Darusha. I spoke to the person called Darusha. I'm not sure if she actually gave the phone to Darusha, but that night she told me it was Darusha. I spoke to, let me put it this way, during the lawyer, with the lawyer and Darusha, I spoke to a live person. Sorry, sorry. Go to Daddy and come. Go, go. So I spoke to two live people, but something that I did not realize. No, it's not gonna be so. You have to be nice. Yeah, go. Jordan, hold on, please. Jordan, yeah, tell Daddy to give you guys popsicle. Yeah, go get popsicle. The weather is hot. Yeah, go. I'm busy. So, am I being
No, okay.
So, I remember I spoke with two people. But something I did not notice was when they gave the phone to Baba, no response at the end of the call. Mommy Jokem, God will bless you. I came to your page, you said something. Are you sure pé bàbá lọ gbé fóònù fún? Ibẹ̀ ni Yèmí ti sọ pé àwọn mẹ́ta ni mo ní kó gbé fóònù fún, àwọn méjì ni mo gbóhùn wọn, mi ì gbóhùn bàbá. Ibẹ̀ ni Yèmí ti sọ. But ìgbà tí mo wá sórí show kan, Sister Comfy, bẹ́ẹ̀ ṣe ń lọ́ mi nífun lọ́ mi nífun. Nítorí pé mi ì ráàrí dájú pé bàbá kọ́ ló gbé fóònù fún, bàbá kọ́ ló gbé fóònù fún. Mo ń bọ̀, jẹ́ kí n dá àwọn ọmọ pé ẹ dùn. What color do you want?
Red.
Yeah, Mama, take your own. Go and sit down. Stop making trouble, guys. Go and sit down. Go to Daddy. Go to Ade. Go, go, go. Mama, hold on.
That's okay.
Babe, babe. Oh, the bá mi tọ́jú àwọn ọmọ ìlú bọ̀. I go to Daddy, guys. Mo fún wọn kan bá mi jẹ́ kán dúró sọ́dọ̀ ẹ̀, mo ti fún wọn. Ẹ má bínú.
No problem. Gbogbo wa la bí àmọ́.
So ibẹ̀ ni Yèmí ti sọ pé ah, mo béèyàn mẹ́ta sọ̀rọ̀. Hello? Am I audible?
We are all here. We are all here.
Hello? Can you guys hear me? Can everyone hear me?
Yes, we can hear you. Yes. Karimo, yes. Hello? Hey, ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀ pé mi ò mọ bó ṣe máa ń tí bó ṣe máa ń block ìṣe nǹkan o. You people have to do, I don't know what is happening. I can't hear her voice o.
No, she's not speaking. I don't think she's speaking. Can you hear me, ma? Can you hear me?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yes, a ti ń gbọ́.
Yes, we can hear you.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yes.
Okay. So ìgbà tí Mummy Jokem wá sọ̀rọ̀ yẹn, ibẹ̀ ni Yèmí ti sọ pé ah, èèyàn mẹ́ta ni mo ní kán gbé fún fún. Èèyàn méjì ni mo gbóhùn ẹ̀, ní ìgbóhùn èèyàn kẹta. But just because mi ì fẹ́ accept nígbà tó ń bá mi fà ní week yìí lọ́dọ̀ Sister Coffee, mi ì tí ì rí àrídájú pé did I actually talk to Baba or not? Mi ì dẹ̀ fẹ́ parọ́ mọ́ àwọn tí Wùnmí náà. So tó tí máa fìdí ẹ̀ múlẹ̀ ni máa accept. But I have the evidence today. I will back it up. Okay. Mo ṣáà sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ. Ẹ má sin ọmọ yìí, bàbá ẹ jọ̀ọ́, ẹ má sin. Èmi lẹ̀gbọ́n wọn náà. Tí n bá dé náà, mò ń Tí n bá dé, màá wá yọjú sí yín. Ẹ jọ̀ọ́, ẹ má sọmọ yìí, ẹ jẹ́ kó ṣe autopsy. Even gan, màá kówó lẹ̀ aṣọ autopsy, àṣìṣe vote ní Lẹ́kì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún befitting burial. Àṣé afẹ́fẹ́ òfìfo ni mò ń bá sọ̀rọ̀.
Oh, hold on.
Bẹ́ẹ̀ ni ìwé
They are flagging. Hold on, hold on, please. They are flagging. Can you tap tap and take this like to like 70K? They're flagging already.
Continue.
So èmi kàn sọ̀rọ̀ ló ń tèmi ni. Wọ́n yẹ mi wá lọ sí pé mi ì gbọ́ response from the big, because truly àbá ò fèsì tí mo fi sọ gbogbo nǹkan tí mo sọ tán. Ìyá Túndé ni mo ní kó gbé fóònù lọ fún bàbá. Àṣọ lórí burúkú ara ò gbé fóònù fún bàbá. Àti woman yẹn wá sọ̀rọ̀ yẹn lórí show wọn, mo ní okay. Mo wá bẹ̀rẹ̀ sí ní rò ó lóòótọ́, ẹni tí mo ní mo bá sọ̀rọ̀ kò sọ̀rọ̀ náà, kò fún mi lésìn tí mo fi sọ̀rọ̀ tán. Èmi wá wò pé àbí mood tó wà ní, àbí tó rọ́mọ wọn ṣẹ̀ṣẹ̀ kú ni ò jẹ́ kí n gbọ́ response. Ìgbà tí mo wá dé Nàìjíríà, mo dé sí Lẹ́kì. The following day, mo ní ká Wùnmí, mo sọ fún Wùnmí àti ìyá Wùnmí, mo ní gbé mi lọ sílé bàbá ọkọ ẹ̀. Wọ́n ní kí má lọ o, kí má lọ o, kíní kan kíní kan. Mo ní okay, ṣe mọ̀ kémi ti rí, mo ti ya Mohbad àti bá ya Mohbad, no, sorry. Ìgbà tí mo dé Nàìjíríà, ilé tí mo ní kán bá mi gbé Wùnmí lọ nígbà tí níbi burial ground ọkọ ẹ̀ tó fi harass ẹ̀ ń bẹ̀, tí mo fi ní kán bá mi gbé pé kó lọ stay síbì kan ní side Ọ̀tà, ibẹ̀ ni mo dé sí. Ìgbà tí mo wá dé síbẹ̀, bóyá bí ọjọ́ kejì àbọ̀ ọjọ́ kẹta, Wùnmí, mo nídìí láti ní bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀ because mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan àti Wùnmí àti ìyá àti olórí burúkú ìyá Túndé yìí. Ah, bẹ́ẹ̀ ló ń fọwọ́ gbá báyìí, má lọ o, má lọ bá o, bàbá yẹn ò gbádùn o, kinní kan kinní kan. Mo dẹ̀ ní okay. A dẹ̀ pé ìyá Mohbad, everybody dẹ̀ padà sí Lẹ́kì. When we got to níwájú Ọlọ́run àtẹ̀yọ̀, Ọlọ́run ló yọ mí lọ́dọ̀ ìyá Mohbad náà o, torí wọ́n ti ro woman yẹn pa fún mi, wọ́n ti sọ so many bad things nípa woman yẹn fún mi. Ìgbà tí mo kọ́kọ́ dé Lẹ́kì, ojú nǹkan tó sọ fún mi ni mo gbé sọ́kàn. But when I met Ìyá Mohbad, please, I'm not going to tell the world what to do. Please, soft pedal on Ìyá Mohbad, soft pedal. Ojú ẹ̀ ti rí tó kọ́mọ ẹ̀ tó kú. Ẹ jọ̀ọ́, ẹ má drag ìyá yẹn mọ́.
Má bínú jọ̀ọ́, sọ díẹ̀, má bínú, kò sọ díẹ̀.
Okay.
Sọ díẹ̀ nínú nǹkan tójú ẹ̀ rí so that people can understand the truth of what is happening. Torí ìyẹn là ń lọ, ibẹ̀ là ń lọ.
Ẹ má drag Mohbad. Ìyá Mohbad náà tàbí àmọ́ ló ń ṣe nǹkan tó mú èmi gbèjà wọn ní ìjà ọmọ ìyá ló mú ìyá Mohbad náà ṣe tàbí àmọ́. Ìgbà tí mo wá dé Lẹ́kì, ìyá Mohbad, mo rí ìyá Mohbad in person for the first time. Èmi ò mọ̀ pé ìjà wà ńlẹ̀ láàrin bàbá Mohbad àti ìyá àti gbogbo. Mi ò mọ̀, èmi kàn walk into it ni. Mo wá ń ṣe bọ́lọ̀ ń ṣe ń ṣe mí, àṣọ tí ẹ ti ba ẹ̀mí gan jẹ́ fẹ́ bí Mohbad. Ó àwọ̀ kí Mohbad tó kú, nígbà tó bí Liam, ó rí the good side of me lórí fóònù, ó gbé yẹn lọ sí grave ẹ̀. Kò ń ṣe aburú tó ti sọ fún nípa mi ló gbé lọ grave ẹ̀. So ìyá Mohbad máa wá wá sókè, afẹjọ́sùn bó ṣe treat àwọn òun ní tẹ́ tí bá sọ máa kàn yan díẹ̀ ńbẹ̀ tí ìyá Mohbad bá sọ̀rọ̀, tí ìyá Mohbad bá sọ̀rọ̀ pé wọn ò jẹ́ káwọn wẹ ọmọ. Of course, máa ṣàlàyé ibẹ̀ yẹn pé wọn ò jẹ́ káwọn wẹ ọmọ, wọ́n lé àwọn sẹ́yìn. Báwo ni ìyá ọkọ ẹ̀ ṣe máa jókòó àti ìyá tó bí ìyá ọkọ ẹ̀ pé àwọn fẹ́ wẹ ọmọ? Ọmọkùnrin tó bá jẹ́ ọmọbìnrin, wọn lè má láṣẹ púpọ̀. Ọmọ ọkùnrin àkọ́bí
Network.
Wọ́n fẹ́
Ẹ jọ̀ọ́, sorry, one moment. Phone yìí break. Sorry, what is happening?
Wá ṣàlàyé ọ̀rọ̀ yìí.
No, it's from her. It's from her.
Okay.
It's from her.
Okay.
Díẹ̀ bàbá yẹn wá ṣe àlà yẹn.
We can't hear you now, Karimo. We can't hear you. I guess it's from your side.
Your network ń break. Ó ń break o. Bọ́ síbi tó wà okay.
They are flagging only Karimo in the box.
They are flagging Karimo alone. They are flagging Karimo alone right now.
Can you hear me? Can you hear me
Please.
Now.
Can you hear me?
Yeah, we can.
Yes.
You know what, Karimo?
Ìgbà tí wọ́n máa wá ṣàlàyé ọ̀rọ̀ ìtàn, mo wá yíjú.
You know what? Yeah, let her drop and come back again.
Okay, Karimo, go. Karimo, ní sùúrù kọ́sà gbọ́ ẹ.
Àti ìyá Túndé.
Drop and come back again.
No, Karimo, no. Ah, gbọ́ ẹ.
Ibo lẹ́yìn wà? Can you hear me?
Yeah, Karimo, Karimo.
Come back again.
Can you hear me?
Wait, wait. Bossman, wait. Karimo. Hello, Karimo. Network yẹn.
I guess you talk.
Can you hear me now?
Yes, yeah, Karimo, bẹ̀rẹ̀ láti ibi tí ní ẹ bẹ̀rẹ̀ láti ibi tí ìyá Mo ti wá bá ẹ.
Can you hear me?
You have to let people understand that a bit of that part. You are not clear there. You are not clear.
They said the last they heard that is when they said that he was baiting the child.
Yeah, she's not clear.
Karim, can you drop and come back again? They're flagging you. They're actually flagging you. You now, your account. Drop and we'll bring you back. Uh-uh.
What happened, bossman? What happened, bossman?
Okay. Ṣé ẹ̀ ń gbọ́ mi sìn?
Yes.
Ìyá Mo wá bá mi lẹ́yìn o. Nǹkan tí mo fi respect woman yẹn tí mo dẹ̀ fi máa ń support wọn pé every ẹjọ́ ohun mi tó bá fẹ́ fẹ́ pèsè ojú àwa family. Ìgbà tí ìyá Mo wá complain tó ń sọ gbogbo nǹkan yẹn, mo wá fèsì Wùnmí. Mo ní ṣé òótọ́ ni ìyá ọkọ ẹ̀ sọ? Kò lè deny ẹ̀. Mo wá fèsì, can you hear me?
Yes.
Can you hear me?
Yes.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yes.
Mo wá fèsì ìyá Wùnmí àti ìyá Túndé pé ibo lẹ̀yin wà, ibo lẹ̀ wà, kí lẹ̀ ṣe fún mi ò kí
Could it?
wẹ ọmọ. Kí ni Nígbà tí kò jẹ́ kí ìyá ọkọ ẹ̀ wẹ ọmọ?
She's still breaking.
Ṣé gbọ́ mi?
Hold on, we cannot hear you because you are actually freezing. Is it possible that she called on WhatsApp and then she called you and you put her on speaker? Yeah, could you?
Yeah, I think maybe she should just call instead of being on the panel.
Let her call you.
She can just call direct.
And then
Okay, let me bring the third phone.
Is it your network? Is it your network that is breaking or they're flagging you?
Farouk.
Which one?
Give me the pink phone. I need it. I need it for something.
Do you have a good connection over there?
Give me the charger. Give me the charger, please.
It's not my network.
They are flagging you. It's not your network. That means they're flagging you then. So that means you can call you.
I have a good connection. I have a good connection.
Okay, that means they're flagging you.
They might be possibly flagging her. It's possible that they are flagging Karimo directly.
Okay, no problem. Let me try and bring her up here. Sorry. One moment.
Or do you have another account that you can use to come back? If you have another account,
It's called Oladele. Let me come in with
oh yeah, come with that because they're flagging you on this one. Yeah, Oladele, right? Okay, come with that. She will come back again. She will come back. Oladele. Guys, I don't know. You want her to speak in English?
No, let her just be speaking it the way she wants to speak it.
Somebody told me you can bring her up. She said something of Oladele.
I can't bring somebody up. I can only mute and block people in the comment section. I can't bring anybody up.
But it's okay.
Okay, so let's see.
Let her call me on. Let her call me on WhatsApp. Don't worry. Let her call me on WhatsApp. Okay. Let her call me on WhatsApp if that will delay anything. Ooru tó wà ní London yìí, ó dàbí, ah, àwọn èèyàn ọ̀dẹ̀ ní struggle kí gbogbo ká make heaven. Ó ní hellfire gbóná jù báyìí lọ.
Ṣé yèyé wà London ni?
Bẹ́ẹ̀ ni, Apostle.
Ah, ẹ yẹ kí n kí làkàtà yẹn.
Ẹ Làgàtà máa rí mi lẹ́ni, ẹ pé kẹ́ yọ sí mi.
She's back. She's back.
Ah, back, back.
She's back.
Okay, uncle. Okay, uncle. Okay.
Yeah, you're up already. Are you there?
Àní ẹ jẹ́ kó pè sórí WhatsApp. No, Farouk, for what?
If they are still flagging her, then I guess the WhatsApp is going to be the main thing that we can go for now.
Eh?
Hello, can you? Yeah, they're flagging her.
Go back, go back, go back, go back. I'm busy. No, I'm using it. I'm using it. I'm using it. I'm using it. Yeah, thank you. Thank you. Bye, bye, bye. Go and watch TV downstairs.
Yeah, we can hear you now. Can we just stop that because they're flagging the show too?
Okay.
So Mo wá, I want to be fast.
Okay, go ahead.
So mo wá sọ fún Wùnmí pé ṣé gbogbo nǹkan tí ìyá ọkọ ẹ̀ sọ yìí, ṣé irọ́ ló pa mọ́ ẹ̀? Ṣó kò lè sọ̀rọ̀? Mo wá fèsì ìyá Wùnmí àti ìyá Túndé pé kí lẹ̀yin ń ṣe nígbà tí Wùnmí ò jẹ́ kí ìyá ọmọ ẹ̀, ìyá ọkọ ẹ̀ gbé ọmọ kó wẹ̀ fọmọ? Kí lẹ̀ ń ṣe? Wọn ò lè sọ̀rọ̀. Kí lẹ̀ ṣe sí? Wọn ò lè sọ̀rọ̀. And that woman said everything in front of all of us. Kò ṣe pé wọ́n pè mí sẹ́yìn, wọ́n bá mi sọ o. Ìgbà tó wá sọ gbogbo nǹkan tó máa sọ tán, mo wá ní Wùnmí, ó yá, dìde lórí ẹsẹ̀ ń sìn, kó kúnlẹ̀ síwájú ìyọkọ ẹ̀, kó dì wọ́n lẹ́sẹ̀ mú, kó ní kó má bínú. So me, I asked the almighty Wùnmí to beg her mother-in-law. Mi mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Ìgbà tó dẹ̀ kúnlẹ̀ tó bẹ̀ yọkọ ẹ̀ tán, èmi náà dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, dẹ̀ gbá woman yẹn lẹ́sẹ̀ mú. Ọlọ́run yọ mí. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, bí nǹkan tí mo bí mo ṣe ṣe fún bàbá náà ni mo ṣe máa fún yín fún ìyá Mohbad. Wọ́n gbà tí mo gbọ́ ọ̀rọ̀ ẹnu ìyá Mohbad, I said no. So ó bẹ woman yẹn, èmi náà bẹ̀ wọ́n. Ibi tí mo ti kò ṣẹ̀ wọ́n nìyẹn o. Just because I said she should beg her mother-in-law, bẹ́ẹ̀ mo ti ṣẹ̀ wọ́n. Every other thing was not coming with attitude. Ó di kí n bá sọ̀rọ̀, kó ṣe gbá, kó ṣàwọ̀. Lẹ́yìn yẹn, ó bẹ̀rẹ̀ sí ní show attitude. Mo ń bá sọ̀rọ̀, ó ń walk away. Ọmọ ah, mo kẹ́rù sọ́kọ̀, mo kọ́ ọmọ wálé, mo ṣe everything, mo fi iṣẹ́ mi lẹ̀. I'm talking to you, you are walking out on me. Òun kí ló ń wọ̀n pẹ̀lú ẹ̀? Wọ́n ń drag wá ń ta ń bẹ̀ yẹn, wọn ò dẹ̀ fẹ́ gbọ́ náà. Ìyẹn ló fa ìgbà títí mo gbé fún níjọ́ yẹn. Kò sí nǹkan tí anybody lè sọ. Mi ò nǹkan tí etí tí mo gbà yẹn, tó bá tún tó bá mo sọ fún jọ́ yẹn gan pé màá tún gbá ẹ ní ẹlẹ́ẹ̀kejì, because tó bá jẹ́ pé torí nǹkan tí mo ṣe tí mo ní kó bẹ̀yọ̀ ọkọ ẹ̀, I don't care. Wọn ò lè ṣerú ẹ̀ fáwa náà ní inú ilé wa. Nǹkan tí máa sọ ní ìyá ìkọ̀dọ̀ ẹjọ́ mi ò láti bẹ̀ wọ́ọ̀dù, but please suspend down aside. So we now wanted to go to no, wait, okay, that happened. But before we got to Lekki, kele ṣẹlẹ̀, kele tó ṣẹlẹ̀, Ìyá Mohbad was still in Ikorodu. Can you hear me?
Yes.
Can you hear me?
Yes.
Yeah, we can hear you.
People hear me?
Yes, we are.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yeah, we can hear you. They're flagging her. They're flagging her. Let her call you on WhatsApp.
Ó yá, call my WhatsApp. Ó yá, Karimo, gbàgbé ẹ pé WhatsApp kó lè wà faster. Sínsìn pé WhatsApp, ṣùgbọ́n màá kọ́ gbé báyìí, so wàá máa sọ̀rọ̀ ẹ. Wà á lè gbé sójú ẹ̀. Ṣùgbọ́n Karimo, pé WhatsApp.
Karimo?
Yeah, she will call you shortly. You can, Can we?
Okay.
They're also flagging this show as well.
Please keep tapping. Okay. Má sọ̀rọ̀ ẹ.
Okay, so mo jump ibì kan, ọ̀rọ̀ pé ìyá Mohbad fẹjọ́ sùn tó ṣẹlẹ̀. Ìyá Mohbad was still in Lekki. So sorry, Ikorodu. We now drove down to Ikorodu. Mo ní okay, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n meet bàbá, ẹ̀ máa ṣáà meet ìyá Mohbad. We now drove down to Ikorodu. Ilé tí Mohbad rent fún ìyá Mohbad. Mo lọ kí ìyá Mohbad ń bẹ̀. Mo kí wọn nígbà tí mo dé. Mo meet wọn, mo meet Blessing náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tá a wá fẹ́ kúrò ní street ìyá Mohbad, gbogbo nǹkan tí mò ń sọ yìí, tí bá parọ́ mọ́ yín, kí alájọbí kò dá láàrin wa. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀yin lẹ dà mí, alájọbí máa dà, àdàbí dẹ̀ máa dà fún yín.
Àmín.
Torí ẹ mọ̀ pé tó bá yẹ pé ẹni ọ̀tán fún mi ni, mi ì ní bá yín dá sí yamayama tẹ̀ ń ṣe. Mo wá bá a ṣe fẹ́ jáde, ta fẹ́ turn left turning tí bàbá bá rántí ibi tí mò ń sọ yìí, ní junction lè ya Mohbad, tá a bá fẹ́ padà sọ́nà, ká máa lọ sọ́nà ọ̀nà tá a bá ń bọ̀ lọ́nà Ẹlẹ́pẹ̀, tá a bá ń lọ sọ́nà ìgboro padà, èmi ò mọ gbogbo ọ̀nà yẹn, left la máa turn sí nílé ìyá Mohbad. Bí mo ṣe fẹ́ turn left báyìí, mo ní, ṣé ẹ ṣúọ̀ pé ẹ fẹ́ kí n rí bàbá ọkọ Wùmí ká tó kúrò ní Kòròdú? Wọ́n ní no, kí máa lọ o, ká má lọ ọ̀dọ̀ bàbá yẹn o, ṣé a rí àwọn Ìkòròdú boys lè lọ ṣe wá léṣe o, kìnnìkan kìnnìkan. Mo dẹ̀ lókè, mo dẹ̀ drive padà sí Lẹ́kì. So ìyẹn lọ bẹ́ẹ̀. Àtìgbà tí mo ti ní kó kúnlẹ̀ bẹ̀rẹ̀ ọkọ ẹ̀, ibẹ̀ ni mo ti ṣẹ̀wọ́n. So many things, gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ tí tó jẹ́ pé red ni tó ti pè fún mi. Ìgbà míì a kàn lè máa drive lọ báyìí, ká máa drive, àwọn ọ̀rọ̀ tó ti sọ nǹkan míì fún mi, wọ́n á kàn jábọ́ fúnra wọn nu mọ́tò mi. Màá kàn ìgbà míì mo lè pọ̀ sí mọ́tò pé, ah, but blue lẹ pé fún kinní fún mi nígbà tí mo wà l'Amẹ́ríkà náà, wọ́n ìtẹ́sí wá sọ pé red báyìí, wọ́n á wojú ra wọn. Tí n bá ń drive mo lọ, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń tọ́ra yín nínú window, nínú mirror ni mo rí o, gbogbo ẹ̀ pátápátá ni mo but débi pé tán bá wà nílé, tán bá ń sọ̀rọ̀, wọ́n á máa tọ́ra, tí bá ń bọ̀, wọ́n á máa pariwo. And I call my husband. Yèyé, ṣé ṣọ́ ń gbọ́ mi mà?
Wọ́n ń gbọ́ ẹ. Go ahead.
And I call my husband. Mo ní, "Babe, I don't belong here. I'm coming back home. I don't belong here." Because nǹkan tí mo rò pé mo máa tó, nǹkan tó pè fún mi l'Amẹ́ríkà tó mú mi wálé kọ́ ni mo dé bá. Kò ń ṣe òtítọ́ ọ̀rọ̀ Mohbad nìkan ló wọ̀n sí mi, òtítọ́ ọ̀rọ̀ ìgbésí ayé mi gan wọ̀n sí mi nílé tí mo lọ. Àní tí bá parọ́ mọ́ yín sẹ̀, kí alájọbí tó pawọ́pọ̀, kí òkú ọ̀run tó pawọ́pọ̀ pátápátá, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́ fún mi tí bá parọ́ mọ́ yín. Ok, mo dẹ̀ gbé ẹrù mi. Ìjọ ẹ̀ ẹ̀ mo dẹ̀ gbé ẹrù mi, mo kó gbogbo ẹrù mi, mo dẹ̀ ń bọ̀. Gbogbo nǹkan tí mò ń ṣàlàyé fún yín lọ́jọ́ tòní ni mo ti ṣàlàyé fáwọn olùlẹ̀ nation o, bọ̀ wọ́n gbé sẹ́yìn etí wọn. Mi ò dẹ̀ wá surprise, ẹ ẹ̀ lè support mi because èmi ò ní update tèmi fẹ́ fún yín. Torí update, ẹ fẹ́ stay relevant lórí òkú ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ stay relevant. So èèyàn tó ẹ mọ̀ pé ẹ máa máa fún update lẹ máa side. Èmi ò dẹ̀ fẹ́ kẹ́ side mi because èmi ò ní update tèmi máa fún yín. Gbogbo ẹ̀ pátápátá, nǹkan tí mi ò lè sọ bí gan, mo ṣàlàyé deep down, mo challenge yín, gbogbo voice note mi tó wà lọ́wọ́ yín, ẹ play ẹ̀, because gbogbo voice note mi tẹ́ record tẹ́ ní lọ́wọ́, ibi tí mo ti ń bá yín sòótọ́ ọ̀rọ̀ ni. I was surprised tó wá switch around, kò dẹ̀ kàn mí, ẹ lè bì mí ṣubú mọ́, mo ti dìde. Lórí ọ̀rọ̀ yìí, I became homeless. Oríṣiríṣi ṣẹlẹ̀ sí mi, but mo ti làájá, ẹ lè bì mí ṣubú mọ́. Báyìí bọ́tà bá mi tilẹ̀kùn ẹ̀ lọ́lá bọ́tà ẹ̀ àti gàrí mọ́. Mo ní kó bọ́tà, ọgbọ́n jù mí lọ ni, mo ní kó bọ́tà. Ṣé ẹ ń gbọ́ mi?
Kàrímọ́ ní sùúrù, àbúrò ẹ̀ nìyẹn, àbúrò Kàrímọ́ nìyẹn.
Tó bá ti bá mi sọ, ti bá mi sọ.
Okay, mo
Tí mi ní jáde, tí n bá tó ló tẹ́yàn tó ní mi ò bá ní kí n tí ò bá fún mi support, mo mọ̀ pé ó watch out for me ní, but mi ò lè
Ẹ̀yẹ tó so that àwọn tó wà online lè understand mo ṣe ń ṣàlàyé fún.
Èmi ló ń ṣe.
Tí ẹ ló ń ṣe.
Watch out for me ni.
Àbúrò ẹ̀ ní daddy side ẹ̀ ní ìyẹn love ẹ̀ gan.
Tèmi ló ń ṣe, but I need to clear the air, kí n sọ tòótọ́. Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. And tí n bá gba àṣẹ lọ́wọ́ ẹni tó ní mí, mi ní bọ́tà yẹyẹ ṣàmọ̀.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
So ìyẹn lọ bẹ́ẹ̀. Ó wá tóbi èèyàn kan, ọ̀wàwà dúdú kò ní bàjẹ́. Ìwọ ló jẹ́, ìwọ ló. Mo dúpẹ́ tó bú mi, mo dúpẹ́ tó drag mi o, torí tó bá yẹ pé ò bú mi, ò drag mi, òun tọrọ yìí ò ní jáde. Ọ̀wàwà, mo dúpẹ́ tó drag mi dáadáa. Ṣo rántí pé tẹ bá rántí, kò ní bàjẹ́, mi ò lọ sí TV station kankan bàdàn. All of a sudden, ẹ gbérọ́ jáde, ẹni mo lọ sí TV station kan nìbàdàn, mo fẹ́ wá parọ́ mọ́ Wùnmí. Information yẹn dọ́dọ̀ Yàtúndé. Yàtúndé rò pé òótọ́ ni mo lọ TV mi. Wọ́n dárúkọ bẹ̀ náà Ìbàdàn. Kí ló kàn mí dé bá Ìbàdàn tí mo dé? Bóyá ńgbà tí mo lọ sí excursion ta lọ sí Erin Ìjẹ̀ṣà waterfall ní primary school ni mo gbà Ìbàdàn kọjá. Mi dé Ìbàdàn rí láyé mi. Ẹ wá sọ pé mo wà lórí TV station kan Ìbàdàn tí mo fẹ́ sọ̀rọ̀. Wá bẹ̀rẹ̀ sí ní drag mi. Mo rò pé information yẹn dọ́dọ̀ ọmọ Yàtúndé pé mo fẹ́ bọ́ta, mo fẹ́ wá báyé ju mi jẹ́.
Jọ̀ọ́ má bínú, sorry, one moment. This Ìyàtúndé, what is her relationship pẹ̀lú family yín? Kò mọ̀, ó kàn ń sọ Ìyàtúndé, kò yé wọn.
Àbúrò ìyá Wùnmí ni, àbúrò ìyá Wùnmí.
Ṣọ́mọ ìyá wọn ni?
Ṣẹ́rí question last born wọn ni. Ṣẹ́rí bàbá gan mọ̀, bàbá mọ ipa tó kó kó lóògbé tó kú àti ó bàbá mọ ipa tó kó. Ìyá Lọ́ládé náà dẹ̀ mọ̀ bí ẹni mowó. Get?
So bàbá mọ̀ torí bàbá ń gbọ́ everything.
Ibi tó yẹ kẹ́ fojú sí, ẹ̀ fojú síbẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó ìgbà tí news yẹn wá dọ́dọ̀ òun tó ń pè ní Yàtúndé yẹn, ó ṣe gbé fóònù yẹn, ó ṣe voice note bíi 20 sí mi, ó bú mi, kò sí nǹkan tí ò sọ tán. Ìyàtúndé, èébù tèmi ò sí lẹ́nu ẹ̀, àmọ́ olórin kan sọ, ó lẹ́ni tó jẹ pomi, tó jẹ pomi, tó jẹ ata, tó jẹ yọ̀mí, tó jẹ́ ẹni tó fi bà mí jẹ́, ẹni tó fi jẹ́ ló fi wá ń bà mí jẹ́. Àgógó ẹnu ọ̀tá ni ó pọ̀ tá mi àdàbí yẹn ó máa jẹ́ ẹ.
Àmín.
Ó send 20, ó send voice note sí mi, mo block ẹ̀. Ìyàtúndé, bó ṣe ń send sí mi ló ń send sọ́kọ mi. Mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà gbọ́ lẹ́nu kí n tó délé. Ìyàtúndé mi ó pe ọkọ mi Nàìjíríà, ó sọ̀rọ̀ fún. Nígbà tọkọ mi ò tí ì gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀, ọkọ mi sọ pé nǹkan tóun ní kí n wá ṣe kọ́ nìyẹn. Nígbà tó gbọ́ voice note yẹn wà lọ́wọ́ ẹ̀ wọ́n gbà tí mo délé, tí mo ṣàlàyé fún ní à òun ò dẹ̀ mọ̀ pé bó ṣe rí nìyẹn o. Kémi tó délé, ẹ̀yin ti pọkọ tèmi pé mo ti sín abẹ́, mo ti sín gbogbo ẹ̀ fún láti Nàìjíríà, pé mo ti ṣoògùn tí mo ń bọ̀ pẹ̀lú oògùn lọ́wọ́. Ìgbà tí mo délé, ó ní ìjọba mi ru ẹ̀fọ́. Ìgbà tí mo délé, ó máa sùn mọ́ mi. Mo ṣáà wò kó ń ṣe wọ́n kà wọ́n kà, kí ló ń ṣe ọmọ?
One moment, one moment, má bínú. Wùmí àti Àdúrà, má bínú, kò ìyẹn ò ń ṣe lára nǹkan tí mo fẹ́ bi ẹ́ o. Jọ̀ọ́ má bínú.
Okay.
Wùmí àtàdúrà, jọ̀ọ́, ṣé wọ́n close bazin? Kí ni ìwọ̀nba tó lè sọ fún?
Close o. Wọn mi ì fẹ́ sọ̀rọ̀ lọ yẹn. Ìgbà tó bí Liam ni wọ́n close, but mi ì fẹ́ sọ̀rọ̀ lọ bẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Wo close tẹ́lẹ̀ gbà tó bílì àwọn bọ̀ kó ìyẹn ò ń ṣe business wa. Nǹkan tó tán ti bàbá tí bàbá fi jókòó bíbá ló fẹ́ sọ, ló fẹ́ tú síta.
Tí bàbá yẹn ni
So continue. So ẹ má ní kí n máa béèrè question tí ẹ má jẹ́ kí lákàrí mọ́ fún mi níṣòro. Ó yá, continue.
Tó ṣe ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ ẹ̀jẹ̀.
Ok, ẹ pọ́kọ́ mi, ẹni mo ti ṣoògùn, mo ti ṣoríṣiríṣi nínú voice note, gbogbo voice, gbogbo bẹ ṣe ń pọkọ mi tẹ̀ ń bà mí jẹ́, gbogbo ẹ̀ ni mo kí n tó délé. Ìgbà tí mo délé, ẹrù kó máa bá mi jà, ẹrù kó máa dẹrù mi síta. Ó mọ ibi tá a ti ń bọ̀. Ṣọkọ tẹ ní kí n má fẹ́, ṣọkọ tẹ pé ń 419 kí n tó ṣègbéyàwó rárá, ṣọkọ tẹ fẹ́ kí n fẹ́. Wùmí ló lose guard. Tó bá tún lé ayé ẹ̀bọ̀, tó bá rí ìmárì, kò ní gbà yín láyé nu láìfẹ́. Nǹkan tẹ́ ẹ fojú tèmi rí.
Ló jẹ́ kí n bí mo fún yín space o, kẹ́ máa bọ́kọ mi sọ̀rọ̀ ọ̀, mi fún yín dá space kẹ́ ẹ̀ ń ta ọkọ tèmi. Ẹ mọ̀ ọkọ tẹ́ fojú èmi àtọkọ mi rí ká tó marry. You, Ìyá Wunmi, you called my husband 419. You are the one that called him 419 before you met him, just because you wanted to marry a man with three kids, a married man with three kids. You wanted me to marry a married one with three kids, and I refused. Then you went to lie on my husband tí àìtí ìjọ fún adájọ́ introduction sọ́nà lẹ́lọ parọ́ mọ́kọ mi pé 419 lọ́dọ̀ bàbá mi. My father said I should not marry my husband. I stood my ground pé that dear tí máa fẹ́ nìyẹn. And I ask you, ìyá Wùnmí, tí n bá lọ sí ilé olórogún, ilé olórogún ni mo ti jáde, tí n bá tún lọ fẹ́ wọn ilé olórogún, ṣé tí wàhálà olórogún bá dé, ṣe máa bá mi sáré? Your response was, Ọlọ́run apá Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa ká. I looked at you and I said to myself, abánidá òkè bánidébẹ̀. Ṣẹ́yìn tẹ abandon mi sílé bàbá mi, tẹ́ ẹ̀ bá mi dúró jẹ́yà yẹn, lẹ́yìn lẹ máa bá mi sáré ní ọkọ. I didn't listen to you. Just because of goodies, you wanted me to marry a married man with three kids. So, tọkùnrin yẹn tó mọ bí mo ṣe dúró tó ń gbà tẹ gbógun nílé, lẹ máa wá sọ shit fún, ló máa fi mí lẹ̀, kò lè fi mí lẹ̀. Then I said something. The reason why they did not let me know that they want to, me and Mohbad want to get married was when I was going through, when I was facing my own challenges on the day of my wedding at Ikoyi, I wasn't expecting any of my parents. I was not expecting any of them at my wedding, but they showed up. The reason I wasn't expecting them was because I have said, either you like it or not, ẹni tí máa fẹ́ lélẹ̀, mi ò fọlọ́mọ mẹ́ta. Because èèyàn tó bí tó níyàwó lé, tó jọ bímọ fúnra wọn, tí ò ṣe pé ìyàwó ẹ̀ ti lọ, tí mo wá fẹ́ lọ torí bọ̀, kí ló dé tí mo fẹ́ lọ darí onílé rú nígbà tí single guy wà lẹ́ tí mo lè fẹ́? Ẹlẹ́ni wá bí wedding, mo ní ẹ má wà, àyè yóò yọlẹ̀. Sometimes if you are still in my shoes, sometimes don't let culture cloud your judgment. Follow your heart. I asked you, I said, tí n bá lọ lé olórogún, ṣe máa bá mi sáré? You said Ọlọ́run apá Ayọ̀ Babalọ́lá máa ká. And I followed my heart. Do we have challenges? We have challenges. Do we fight? We fight. But I'm glad I didn't regret it today. Jordan, sorry, hold on. So I'm coming, I'm coming, guys. Hold on. So, mo wá sọ statement kan níjọ́ wedding mi. Mo ní gbogbo nǹkan tẹ́ fojú èmi àtọkọ mi rí yìí ká tó má rí. Mummy, tó bá tásìkò fún èmi láti yàn, mi ì ní lajú mi lẹ̀ ẹ̀ ṣe anything sí ọkọ tó bá mú wálé. I told you that. Sorry, sorry, I'm coming. Yeah. Jordan. Because you were stressing daddy. You need to behave. Yeah. I'm coming. I'm gonna be done soon, okay? So we can go. I'm coming. Oh, yeah, excuse me, guys. Mo wá sọ, mo ní tó bá tásìkò fún mi láti ẹyọ kan ṣo tó kù ní wa yẹn, mi ì ní jẹ́ kẹ́ ṣe kó, mi ì ní jẹ́ kó ju ọkọ ẹ ní nǹkan tó ju ọkọ mi rí. Mo tún wá sọ, mo lọ́kùnrin kan ṣo tó wà láàrin wa. Mo ní tíyàwó ẹ̀ ò bá yọ ọmọkọ́mọ, mo ní mi ì ní jẹ́ kẹ́ dá sí marriage wọn àbí kẹ́ manipulate marriage wọn. I told you. Ló ṣe jẹ́ pé ńgbà tí Wùnmí wá fẹ́ ṣe ìyàwó tó fẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ̀ dùn mí gbọ́, kó dẹ̀ dùn mí o. Àní tí n bá parọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí, kí alájọbí, kí gbogbo òkú ọ̀run tó ti sùn kó dáa fún mi. Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. That is why tó ṣe jẹ́ pé ọkọ mi quiet. Ṣé kò ẹlòmíràn ní ṣé kò lọ́kọ lé ní, ṣé kò ṣe kí ni? Ah, ọkọ mi deal pẹ̀lú tiẹ̀. Mò ń kàn jẹ́ pé at early stage of our marriage, before our introduction, mo ti dájọ́ introduction sọ́nà tán kẹ́ tó lọ pọkọ mi 419. So I'm not surprised when Temi Platform said 419 lọkọ mi. Mo mọ̀ pé ìyá Wùnmí fúnra rẹ̀ ti pọkọ ọmọ ẹ̀ 419 nínú ilé. So oró jáde lórí Temi Platform, I'm not surprised. That aside, so ẹ jẹ́ kí n lọ síbi tí mò ń lọ gangan. Okay, mo wá ó torí pé wọ́n kàn sọ fún Ìyá Túndé pé mo fẹ́ jáde, mo fẹ́ sọ̀rọ̀ lórí ibì kan ní Ìbàdàn. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní mo ti block ẹ o. Ìgbà tí mo délé, ẹ jẹ́ kí n mention yẹn náà.
Ìgbà tí mo délé, mo rí i pé ẹsẹ̀ ń dùn ìyá Mohbad, aṣọ ṣubú mi mọ̀. Ibi tẹ́ ìjọ tẹ̀mí gbá Wùnmí létí, ìyá Mohbad wá sókè, wọ́n dá sáàrin wa. Ìyá Wùnmí náà ní kí n filẹ̀ torí ó ń sọ̀rọ̀. Mo ní màá gbá ilé kejì, tó bá gbẹnu ẹ dákẹ́, màá gbá kejì fún ẹ. Àwọn méjèèjì ṣàlà wá. Wùnmí wá pé ọkọ mi, ó wá sọ fọ́kọ mi pé mo ti ya ọkọ òun ṣubú. Ìgbà tí máa dá Amẹ́ríkà padà, ọkọ mi fi mí lára balẹ̀. Ìgbà tó dijọ́ kẹta, ọkọ mi pè mí, ó ní, "Babe," ó ní, "mo gbọ́ nǹkan kan." Mo ní, "Kí ló gbọ́?" Ó ní Wùnmí sọ pé ó ti ya ọkọ òun ṣubú. Kò lé mi, níbo nìyẹn ti ṣẹlẹ̀? Lóòótọ́ dẹ̀ ni ìyá Mohbad ṣubú, bọ̀ wọ́n ṣubú kèmí tó dé Nàìjíríà. Bella ni witness mi. Ẹsẹ̀ yẹn wá wú. Bẹ́ẹ̀ mi ṣe wá ní tó ń ṣọ́ sẹ́yìn. Ah, grandma kọ́ mi ló ṣe yín tẹ̀ ń ṣọ́ sẹ́yìn, wọ́n náà wọ́n ṣubú ni. Mo wọ ẹsẹ̀ yẹn wú. Mo sáré lọ sí store, mo lọ ra àwọn cream tó máa fi ń wú ẹsẹ̀ yẹn. Mo dẹ̀ ra knee brace, mo ra knee brace. Ibi tí mo ti ń bá ìyá Mohbad wọ́ ẹsẹ̀ lọ́wọ́, Bella àtìyàwó ẹ̀ dé bá wa ní living room. Wọ́n rí níbi tí mo ti ń bá wọn wọ́ ẹsẹ̀. Mo dẹ̀ wọ knee brace yẹn sí wọn lẹ́sẹ̀. Gbà tó máa fi dijọ́ kẹta, ẹsẹ̀ woman yẹn ó yìí. Mo wá gbà tọkọ mi wá sọ pé kí ló dé tí mo ti ya Mohbad. Mo ní, "Babe," ó ní Wùnmí ló sọ fún òun. Mo wá, mo ní má sọ̀rọ̀ o. Mo wá gbé fóònù, mo wá pe mummy Mohbad lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Mummy Mohbad ní, "À fọ́ọ̀sì tó máa kọ́kọ́ sọ, mummy Jordan, kí ló dé tẹ wá lọ tẹ́ ẹ̀ dágbére fún mi?" Ọkọ mi ní mi ìfẹ́ gbọ́n kankan mọ́, I'm convinced already. Ṣé mo kẹ́ni tá a ti ṣubú tí mo bá jà tí mo ti ṣubú, ṣé mo kẹ́ pè ló yẹ kó ṣẹ́ fún mi? Ó ṣe sọ̀rọ̀, but mo wá ní mummy Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá mi tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ kan. Mummy Mohbad ní, "Ah, ẹ fi bí ṣubú, ẹ̀yin tó yẹ pé mo ti ṣubú kẹ́ tó dé, ẹ̀yin lẹ tún bá mi wọ̀, ẹ̀yin tó yẹ pé ṣe lẹ tọ́jú wa tẹ́ fi wálé," kìnìún kan kìnìún kan. Bí mo tún ṣe ń bá mummy Mohbad sọ̀rọ̀ lọ́wọ́, Wùnmí ò mọ̀ pé ọkọ mi mọ̀ sí call yẹn. Wùnmí tún text ọkọ mi pé, "See your wife, your wife is chatting my husband again, your wife." Ọkọ mi wá fún lésì pé, "I'm the one that have she is calling your mother-in-law because she needs to clarify your allegation against her." Ó wá ní, "I did not say that o, that's not what I said o, she will never say that." Text message yẹn wà lórí fóònù ọkọ mi dọ́là. Ọkọ mi wá sọ fún ẹ pé, "Remember the good days that this your sister was your role model."
Sorry, one moment. Olúbùnmi Oguntoye, rest in peace. Oh yeah, I ban you from every. Hold on, hold on. Olúbùnmi, I ban you forever. Go and rest in peace. Kókó ṣì kúrò lórí platform mi.
Ọkọ mi wá sọ pé, "Remember the good olden days, Wunmi, when this your sister is always there for you."
Go ahead.
Ó dẹ̀ block ẹ̀. No, kò block ẹ̀. Wunmi wá block ọkọ mi lẹ́yìn tó nígbà tí ò rí nǹkan tó máa ń rí tó fẹ́ rí lọ́dọ̀ ọkọ mi, ó block yẹn. A dẹ̀ filẹ̀ síbẹ̀. Mo dẹ̀ clear ara mi lọ́dọ̀ ọkọ mi. So many things, so many calls. Tẹ́mi bá pe ìyá Wùnmí pé èmi àtọkọ mi jà, èmi ti gbọ́ sétí tí ìyá Wùnmí sọ fọ́kọ mi tẹ mo pe ìyá Wùnmí pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ láàrin wa. Ìyá Wùnmí dẹ̀ gbé kọ̀, ìyá Wùnmí dẹ̀ sọ fọ́kọ mi pé nǹkan tí n bá gbé wá ni kó gbé fún mi, tí n bá gbé wá gbígbóná, kọ́kọ́ mi gbé fún mi gbígbóná, tí n bá gbé wá tútù, kó gbé fún mi tútù. Tó yẹ kẹ́ sọ pé à má bínú tó bá kó tẹ̀ máa sọ pé ẹ ó sọ̀rọ̀ sí mi, ṣùgbọ́n ọkọ mi ìwọ náà ni màá máa bẹ̀. But instead wọn ọkọ mi ò sọ fún mi, mo wà lórí fóònù, mo dẹ̀ ń gbọ́ pé ìyàwó mi sọ pé nǹkan tó bá gbé wá fún ẹni kí wọn náà gbé fún. Mo confront yín lórí ọ̀rọ̀ yẹn àbí mi confront yín, ìyàwó mi? So mo rọra ń sọ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé òun gan ti rí tiẹ̀, ó ti jẹ tiẹ̀ níbẹ̀rẹ̀ marriage wa. So ẹ má sọ pé ẹ ṣé kò lọ́kọ́ lé ní tọkọ ẹ̀ ló dá sí mi, ìyẹn lọ bẹ́ẹ̀. So ìyá Túndé ṣe oríṣiríṣi, gbogbo voice note tó send sí mi tó ní mo ṣoògùn, mo ṣe gbá sórí ṣo fẹ́ gbọ́, tó sọ pé à tọkọ mi bá gbọ́, ó máa lé mi jáde ni, à tọkọ mi bá gbọ́, ó máa kẹ́rù mi síta ni, ó máa ṣe bá sórí bó ṣe send about 18 or 20 voice note tó send sí mi, bó ṣe ń send ẹ̀ sí mi báyìí ni mò ń send ẹ̀ sọ́kọ mi, bó ṣe ń send ẹ̀ sí mi, mò ń send ẹ̀ sọ́kọ mi. You get? So voice note yẹn ó ti pọ̀ jù.
Ìgbà tí mo send ẹ̀ sọ́kọ mi, ọkọ mi lòun farabalẹ̀, òun gbọ́ gbogbo ẹ̀. Pẹ̀lú ò farabalẹ̀ mi gbọ́. Ẹ mọ̀ pé time yẹn, I was in pain. Gbogbo àwọn derogatory words tó ń sọ yẹn, I don't, gbogbo irọ́ tó pa. Bí ọkọ mi sọ pé, "Babe, I know who you are. Mo mọ nǹkan tó lè ṣe, mo mọ nǹkan tó lè ṣe." Ṣe get? Ìyẹn gbọ́ gbogbo ẹ̀. Èèyàn ẹ̀hẹ́n mo wá so ẹ mọ̀ pé mo sọ pé mi ì dá sí justice for Mohbad mọ́. Because gbogbo bí mo ṣe ń try láti ṣàlàyé, ọmọ Nàìjíríà ò fẹ́ gbọ́. Mo jókòó mi jẹ́. Gbogbo ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé ni mo ṣàlàyé fáwọn olùlẹ̀ nation o, but wọn kí ẹ̀. Ibi tó fẹ́ kọrí sí ló fẹ́ kọrí sí, kán lè rí content. You can drag me, you can do anything. As a matter of fact, èmi àti yọkọ mi a sì jọ ṣàwàdà láàárọ̀ yìí lórí fóònù. Ẹ bá fẹ́ gbọ́, target anybody, target my father-in-law, target my mother, target anybody. Tó bá ń gbọ́, ọmọ ẹ̀lẹ̀ yóò bàjẹ́, ìyàwó yóò bàjẹ́, ìyàwó tó tọkọ, ìyàwó tó bá dẹ bí ọkọ ò ní dédé, wọn ò ní dédé kẹrù ẹ̀ síta. Anywhere tẹ bá ti fẹ́ drag mi, kẹ́ fi drag mi lẹ́yìn mi, mi ò kí ẹ̀. Tó bá jẹ́ board of nursing lẹ fẹ́ write sí, tẹ fẹ́ parọ́ mọ́ mi, ẹni ìṣólẹ̀. I get lawyer, mi ní sanwó gan, ẹni ìṣólẹ̀. Ok, mo wá jẹ́ mo mi ìfarabalẹ̀ gbọ́ gbogbo voice note yẹn. A wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Mohbad pẹ̀lú èèyàn kan. Mo wá ń fi àwọn voice note yẹn ṣe evidence. Mo play kínní, mo gbọ́ délẹ̀. Àwọn nǹkan míì tí mi gbọ́ tẹ́lẹ̀ gan, mo gbọ́ délẹ̀ nínú yẹn gbà olórí burúkú ni lady yìí o. Mo play kejì, mo gbọ́ yẹn náà délẹ̀. Mo wá ń play kẹta lọ fún yẹn nínú about 18 or 20 voice note. Ibẹ̀ ni mo ti wá rí òótọ́ ọ̀rọ̀ pé bàbá nìkan ni mo bá sọ̀rọ̀. Torí ẹ̀ lẹ́yìn ọmọ, ẹ̀yin ọmọ Nàìjíríà tún ṣe rí mi ń ta o, because mo ti mind business mi. Mi ò dẹ̀ ní parọ́ mọ́yàn kí n wá rí òótọ́. Mi ì ní wọn ò ní mú mi kọ́ṣẹ̀ because mi ì mọ̀ pa ẹ̀. Nǹkan tẹ sọ fún mi tí mo dẹ̀ rí ni mo sọ. Ẹ ẹ̀ ní tì mí kẹ́ jẹ́ kí n parọ́ mọ́yàn, kí n wá rí òótọ́ ọ̀rọ̀, kí n wá dákẹ́, kí n sọ pé ó ti lọ nìyẹn. Kò lọ o. Òkú ọmọ ọlọ́mọ wà ń bẹ̀ o. Bàbá sọmọ nù. Lóòótọ́ ẹ̀yin náà sọkọ nù, ìyá yẹn náà dẹ̀ sọmọ nù. Bàbá Mohbad nìkan kọ́ ni mo fẹ́ káṣírí ọ̀rọ̀ yìí náà tún sí kí ìyá Mohbad náà mọ̀ pé mi ìbá bàbá sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ yẹn o. Mi ìbá bàbá sọ̀rọ̀ o. Blessing àdàdúrà kẹ́ mọ̀ pé bàbá kọ́ ni mo bá sọ̀rọ̀ ọjọ́ yẹn o. Gbogbo ẹbí alọ́ba kẹ́ mọ̀ o. Ok, bàtọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, wá mo gbé fún yẹn, mo clear fọkọ mi. But ẹ̀yin justice for Mohbad, ẹ má ṣe sùúrù gan-an. Mi ò kí ń ṣe ọmọdé o. Ẹ ń tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ ní kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀. Mi ì fẹ́ kọ́ mọ ibi tí mo fẹ́ gbà yọ, ẹ dẹ̀ ń tọwọ́ bọ̀ mí lẹ́nu. Mo tún wá mọ̀ ẹni mo root yín, mi root yìí, mo ń mọ̀ mọ̀ interrupt yín lọ́dọ̀ bọ̀dá láti. Mo ń mọ̀ mọ̀ interrupt yín, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ má jẹ́ kó mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Still yet ẹ ń bá mi jà. Mo mọ̀ mọ̀ dá sí rọ́ọ̀fù fún yín bóyá ẹ máa dákẹ́. Kí ló dé, kí ló dé tó jẹ́ pé wàdùwàdù tẹ bá ń ṣe báyìí, ẹ lè get to anywhere. Ẹni wọ́n rán mi wá ni mo gbé Bible, mo ṣe gbogbo ẹ̀. You still insist ẹ̀ kan rán mi wá. All you want to know is like some of you are not even concerned about justice. All you want to do is dragging. You are good at dragging. You want to keep dragging, and while you are dragging, you are ignoring justice. Mummy Joker ló sọ nǹkan yẹn, even jọ yẹn tó sọ, mo argue. Reason tí mo fi argue ni pé mi ì tí ì rí backup tí máa fi evidence ẹ̀, mi dẹ̀ ní admit láì ṣe pé mo mọ̀ pé òótọ́ kọ́ ni ó gbé fóònù wá fún bàbá. Èèyàn tó lọ́n dà mí nìyẹn. Bí mo dẹ̀ ṣe máa jẹ́ jíyìn iṣẹ́ mi fọ́lọ́wọ́n ọba lọ́jọ́ kẹrin nìyẹn. Ok, mo wá débi third voice note yẹn, mo máa play fẹ́yìn ọmọ Nàìjíríà kẹgbọ́n sí. Ṣé bàbá wà ní? Ṣé bàbá ń gbọ́ mi yẹn?
Bàbá ń gbọ́, bàbá ń gbọ́, ó wà lórí ìjókòó.
Máa play voice note yẹn.
Má worry.
Ìyá Túndé, ìwọ náà ló tàn mọ́lẹ̀ sí o.
Bossman, record this part, please. But Baba has it, but record it for my own.
Kò ní bàjẹ́ ló drag mi jọ yẹn. Ó drag mi gan, bá sọ fún Ìyá Túndé pé mo fẹ́ lọ sọ̀rọ̀ lórí TV station kan láì lọ sọ̀rọ̀ ńbẹ̀. Bí Ìyá Túndé náà ṣe gbọ́ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní da message bò mí nìyẹn. Ìwọ fẹ́ jáde, máa ba ayé ẹ jẹ́ ni.
Ìyá Túndé ò láyé mi tó fẹ́ bàjẹ́, àfi wọ́n tó bá fẹ́ pa fún media. Wàláì, mi mọ̀ pé wèrè ẹ gbọmọdọ̀, mi mọ̀ pé yóò lórí burúkú gan.
Àná ọmọ ìyá ni òun àti mọ̀mísí ẹ̀.
Sórí oògùn tó ń lò fún ìyá Wùnmí, ṣó mọ̀ pé àwọn family náà máa ń complain pé ṣé wọ nìkan ni? Sórí ojú ìyá Wùnmí náà ká o. Ìyá Wùnmí ní tiẹ̀ lára o. Ìyá Wùnmí ní tiẹ̀ because àwọn situation kan wà tí ò ń ṣèwọ tó jẹ́ ìwà táwọn náà wù tó jẹ́ ojú wọn á ká. Nǹkan tèmi máa sọ, ìjọ tí mo gba àyípadà sínú ayé mi, mo regret pé mo gbà yípadà sínú I should have stick to my father's family. I should have stick to them alone. If not that I accepted you guys back, I won't be in this mess. And ìwọ tá à ń wá tó ń ṣe legunlegun, ó mọ tún tó pa lórí ọ̀rọ̀ mi àtọkọ mi nígbà tá a fẹ́ má rí o, tíyàwó mi dúró tó ní kí n lọ fọ́lọ́mọ mẹ́ta o. Ìwọ fúnra ẹ ó gbé fóònù sọ̀rọ̀ fún síyàwó mi o pé ṣọmọ tẹ́ ẹ̀ dúró tọ́jú lẹ wá ń pàṣẹ pọ́kọ̀kan ní kó fẹ́. Ìwọ yẹn náà ló wá dúró lèmi o, ṣùgbọ́n ojú gbogbo yín máa já. Ṣèbí ìyàwó mi ní ṣe bẹ́ẹ̀ mọ̀ wà tó wà lọ́wọ́, ojú yín máa já. You will come against me, but I will stand tall.
Àmín.
Ẹ jẹ́ kí n play voice note yẹn. Ohun ìyá Túndé lẹ máa gbọ́ yẹn. Tó bá wá voice note yẹn pọ̀, mo ti send gbogbo ẹ̀ sọ́kọ mi, ó ti gbọ́. Mo dẹ̀ send ẹ̀ sáwọn èèyàn, àwọn èèyàn náà ní lọ́wọ́. Tó tẹ bá ń ráwọn voice note ìyá Túndé lẹ́yìn show yìí, gbogbo àwọn voice note tó send tó fi bú mi yẹn, tẹ bá gbọ́ tó ní mo lọ lé babaláwo, mo ṣe gbá, gbogbo ẹ̀ ọkọ mi ti gbọ́ ṣẹ̀gẹ́t. So don't be surprised when you see voice note flying around. Wọn kò náà fẹ́ retaliate náà, ṣé mo ṣóye yín?
Ẹ ṣáà pé kọ́kọ́rọ́ alátẹ kó wá.
Ó yẹ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ wọ́n gbọ́ bẹ́ẹ̀ yẹn, yèyé.
Tún play again.
Kí n tún play. Ṣé ìjọba mi gbé fóònù fún wọn, ṣé èèyàn máa ń fọ́ nìyẹn?
No, ìwọ jẹ́ kí wọ́n gbọ́, kò ní jẹ́ kí wọ́n tún gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ibi tí wọ́n ti rò pé ó.
Ṣé kí n tútù play?
Tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí i kí gbogbo wọn lè gbọ́ dáadáa.
Kí ọmọ aráyé gbọ́ ẹni tèmi rò pé ó gbé fóònù fún bàbá.
Èyí.
Ẹ ti gbọ́, yèyé.
Àbúrò mọ̀mísí ẹ̀dẹ̀ lélẹ̀ ni ó dẹ̀ ń pe ọ̀tá ẹ̀ lólórí burúkú. Irú family wo lélẹ̀?
Ó clear.
Ó clear.
Yèyé, láàárín voice note kan ni mo ti record ibẹ̀ yẹn jáde, but mo dọ̀bù díẹ̀ yín. Voice note yẹn wà lọ́wọ́ gbogbo yín o. Ẹ gbé jáde, ẹ gbé gbogbo ẹ̀ jáde, ẹ wá rí dán. Lẹ́yìn tí mo ti mọ òótọ́ yìí, ẹ lẹ́yìn tí mo ti mọ òótọ́ yìí, ẹ wá rí idán. Ìwọ ò gbé fóònù fún bàbá, ẹ tún wá ibi tó wá yọ lórí burúkú dé nígbà tó mọ̀ pé ò gbé fóònù fún bàbá. Ìgbà tí mo dẹ̀ dé Nàìjíríà, ó yẹ kó sọ pé, "Ah, Kàrímọ́, mi ì gbé fóònù fún bàbá Mohbad níjọ́ yẹn o, rọra má sọ̀rọ̀ pọ̀rọ̀ yẹn mọ́ o." Ó wá fi mí lẹ̀, ń jà lọ. Ẹ sọ fún mi pé bàbá ò gba fóònù débi tí máa sọ fún bàbá pé ẹ má sọ. Àṣé afẹ́fẹ́ ni mò ń bá sọ̀rọ̀ pé má sin ọmọ ẹ̀, afẹ́fẹ́ má sin ọmọ ẹ̀. Àṣé ìwọ ìyá Túndé yìí náà ló
TikToker tí kinní bá kú, ó kú nìyẹn. Mi ò rojú, má bínú ọkọ mi. Tó bá kú, ó kú nìyẹn because ẹ tap.
Because part yìí wà important.
Ó yá, má.
Àṣé afẹ́fẹ́ ni mò ń bá sọ̀rọ̀ pé kó má sin ọmọ ẹ̀, kó má sin ọmọ ẹ̀. Àṣé afẹ́fẹ́ ni mò ń bá sọ̀rọ̀ pé kó má lọ sin ọmọ lóru. Ẹ́ Ìwọ ìyá Túndé yìí náà ló pè mí kó fẹ́ lọ sin ọmọ lóru tí mo ní kó gbé fóònù fún un. Ta wá lẹni tó fẹ́ lọ sin ọmọ lóru, ta ló gbé fóònù fún? Ẹ mọ̀ pé mò ń sọ pé I did not hear response from at the end of the person tí mo bá sọ, mi ò gbọ́ response. Èèyàn mẹ́ta ni mo ní kó gbé fóònù fún, èèyàn méjì ló bá mi sọ̀rọ̀, ẹnì kẹta tó jẹ́ bàbá mi gbọ́ response.
Which of course ó lè rò pé torí wọ́n ṣe lose èèyàn, ó kàn dákẹ́ síbẹ̀.
Wọ́n ṣe lose, wọ́n kàn dákẹ́ síbẹ̀, bóyá ó ti gbọ́. Ìgbà tí mo Jacob wá sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ wọn, mo wá flashback gbà ẹni yẹn ò fún mi lésì sẹ́, kí ló lè ṣẹlẹ̀? Voice note tí mo dẹ̀ play, ó ti wà lórí fóònù mi láti bíi June o.
Ìyá Túndé yìí, ó dà pé àwọn message kan tí mo get nísìn, Ìyá Túndé yẹn played a prominent part in the life of Mohbad àti Wunmi.
Òun ló mọ báwọn méjèèjì ṣe pàdé. Ìyá Túndé ló mọ bó ṣe pàdé, ó mọ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn bó ṣe wà yẹn. So nǹkan tẹ̀mí fẹ́ clear nìyẹn, I did not talk to bàbá.
Bàbá ṣe ń gbọ́?
Gbogbo ẹ̀yin bloggers yẹn, gbogbo ẹ̀yin.
No, kó tó ṣe yẹn, kó tó lọ sọ̀rọ̀ tí Àdírẹ́sì bàbá lórí ọ̀rọ̀ yẹn náà, mo jọ, má bínú.
Yeye yeye. Ṣé bàbá ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ ẹ, sọ tí bàbá jọ.
Bàbá mi, ẹ ní rátẹ̀yìn kú ọmọ o.
Àmín.
Ẹ ní rí kú ọmọ o, bàbá mi.
Àmín.
Ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mi ì dẹ̀ lè force yín kẹ́ dáríjì mi, ṣùgbọ́n tẹ́ bá ṣì ń bínú, mo understand. Ọlọ́run ọba ó ti dáríjì mi pẹ̀lú ìmọ́lẹ̀ tí mo tàn sí. Àmọ́ bàbá, gbogbo ìgbà tó bá máa tèkì yín, ẹ máa fi dáríjì mi. Mo bẹ̀ yín pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú pé ìpè tẹ́ gbà àti nǹkan tẹ́ gbàgbọ́ tẹ́ dì mú, ó Jésù tẹ́ dì mú, ìpè yín, mo fi ìpè yín bẹ̀ yín, mo dẹ̀ fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ dáríjì mi.
Dáríjì.
Bọ̀ mo mọ̀ kéyìí tí mo ṣe, Ọlọ́run ọba ti yọ́nú sí mi. Bàbá, mo ṣe wọ́n tì pé kó gbé mi wá sílé yín gbà tí mo dé Nàìjíríà, wọ́n takú, wọn gbé mi wá. Bàbá mi, mọ̀ yín rí o, ẹ rí mi rí, èmi náà rí yín rí o. Àmọ́ bí tí mo ti tọmọdé bọ̀ ni pé ó yẹ kí n rí ẹni, kí n rí yín sójú kí n tó gba nǹkan tó ń sọ gbọ́, torí mo mọ̀, èmi fúnra mi mọ̀ wọ́n pé ojúmọ́ kan irọ́ onírọ́ kan ni wọ́n.
Má bínú, bàbá.
Kò yẹ bọ̀tí ní time yẹn, bóyá torí ikú tó ṣẹlẹ̀ ni mi ò jẹ́ kí n rántí lọ pé àwọn ẹni yìí, ó mọ̀ pé DJ YK ni wọ́n.
Ẹ má bínú, bàbá, ẹ jọ̀ọ́.
Bàbá, mo fi ìgbìyànjú Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ jọ̀ọ́.
Ẹ ní kàgbákò, ẹ ní ṣi ìjà gbé o.
Àmín.
Ẹ ní gbé ẹrù ẹlẹ́rù sórí kó di tiyín o.
Àmín.
Mo fi ìkúnlẹ̀ abiyamọ, mo fi ń bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
Bàbá, tó bá jọ́dún kan ló máa gbà yín, ẹ máa fi dáríjì mí. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́, bàbá.
Mo ṣe tọmọ ẹbí ni o, mo ṣe tọmọ ìyá ni o.
Ẹ jọ̀ọ́, bàbá.
Àmọ́ ìjọ tí mo ti wá gbọ́ voice note yìí, ẹsẹ̀kẹsẹ̀ mo kí fóònù mi mọ́lẹ̀ tí mo pè yeye pé mi ní gbọ́rùn nǹkan báyìí kí bàbá yẹn dẹ̀ wá nú ìgbèkùn yẹn kí n má sọ. Mo wá ń lọ káàkiri, mo wá fẹ́ sọ̀rọ̀, ẹ̀ ń gbá mi síbẹ̀, ẹ̀ ń gbá mi sàn. Yèyé ló fún mi l'audience yẹn, ló ṣe jẹ́ bẹ́ẹ̀ láti sọ lẹ́nu. Bàbá mi, tẹ́ ẹ bá dáríjì mi, tẹ́ ẹ mọ orí èèyàn tí mo jẹ́, ẹ mọ̀ pé téèyàn bá nírú mi nínú ẹbí, kó ní tòun lọ fọkàn balẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, bàbá.
Àwọn náà dẹ́ mọ̀.
Ẹ jọ̀ọ́, bàbá.
Ṣùgbọ́n ẹ̀yà tọ́lọ́run dá wọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, bàbá.
Ẹ dáríjì mi, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bínú sí mi tẹ́lẹ̀, ẹ dáríjì mi.
Ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá ṣẹ̀fẹ̀ máa bínú sí mi lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí yín á ṣẹlẹ̀ sí yín ní agbára Ọlọ́run, á ṣẹlẹ̀ sáwọn ọmọ yín agbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá.
Bàbá, orí ìkúnlẹ̀ ni mo wà o.
Orí ìkúnlẹ̀ lèmi náà wà.
Mo ṣì wà lórí ìkúnlẹ̀ o.
Orí ìkúnlẹ̀ ni Ẹ jọ̀ọ́, bàbá.
Mo fi ẹlẹ́dàá yín o. Mo fi ìpè yín, mo fi bẹ̀ yín o.
Ẹ jọ̀ọ́, bàbá.
Mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín o.
Ẹ jọ̀ọ́, bàbá.
Ọ̀rọ̀ tí ò ṣe tiyín kò ní jẹ́ tiyín o.
Ẹ jọ̀ọ́. Àmín.
Ọmọ aráyé ò ní sọ yín lórúkọ burúkú.
Àmín. Ẹ jọ̀ọ́, bàbá.
Orúkọ tó ẹnu ẹ̀gàn tọmọ aráyé ti fi pè yín ni mo ṣe ní kí n ṣàtúnṣe yẹn.
Jọ̀ọ́, bàbá.
Bàbá, ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀. Ìyá Túndé ò gbé fóònù fún yín.
Ẹ jọ̀ọ́, bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá. Mi mọ, as long as bó bá ṣe máa take yín ni.
Èmi àti Karimo àti Kékè lẹ́yìn, but it took her a lot, because when she realized níwájú Ọlọ́run àti Ọlọ́run.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, ẹ jọ̀ọ́.
They will flag this show. They see you crying. They will flag this show. You could so, you know.
Ọmọ ìyá ni mò ń ṣe o, ọmọ ìyá ni mò ń ṣe. Ìjà mọ̀lẹ́bí ni mo gbé o, ìjà mọ̀lẹ́bí ni mo gbé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Ìwé ò ní ṣẹlẹ̀ sí í mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìjà mọ̀lẹ́bí ni mo gbé. Mo dẹ̀ lose a lot, mo lose so much, but ìyẹn kéré, mo kó kéré. Ọlọ́run á dá, Ọlọ́run tó dá gbogbo kó lọ sí òní á dá tèmi padà, á dá tiyín náà padà lágbára Ọlọ́run.
Àmín. Má bínú bàbá. Etí mi ti kún. Etí mi ti kún. Ẹ má bínú. Mo kàn rọ̀rọ̀ Mohbad ni. It is well. It is well. Karimo ti tó.
Ma, okay ma.
Ó ti tó. Ọlọ́run á tú bàbá nínú. Mo mọ reason tí I'm just overwhelmed. Sọ nǹkan tó fẹ́ sọ. Ó ti tó.
No, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ó fẹ́ sọ̀rọ̀
pé mo fẹ́ sọ, okay, mo fẹ́ sọ nǹkan kan. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ti gbé mi ṣépè tẹ́lẹ̀ nígbà tí mo jáde fún bàbá, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
Ẹ ní ríro tèmi, ẹ dáríjì mi.
Ẹ má
Ṣé wàá rí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ṣẹ̀ fẹ́ máa gbé mi ṣépè lọ́wọ́lọ́wọ́ yìí? Ah! Ṣé rí ọ̀rọ̀ tí ẹ̀ mọwọ́ tẹ̀ mẹsẹ̀, wọ́n á dìlé yín lórí. Wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé, wọ́n á kó sáwọn ọmọ yín lórí. Wọ́n wá pè yín pé kẹ́ máa bọ̀. Kẹ́ wá máa náwó òdì lórí àwọn ọmọ yẹn. Mo tún wá fẹ́ sọ nǹkan kan social media. Ọ̀rọ̀ tí ò bá ṣojú yín, ẹ wà careful láti máa drag èèyàn.
Bẹ́ẹ̀ni.
The moment you, a lot of you think because nǹkan tí Wùnmí ṣe fún mi ni mo ṣe turn. Àwọn ẹbí mi mọ̀ mí lọ ṣe ń fi gbogbo nǹkan pamọ́ fún mi, mi ò sí ìdí àbòsí. The moment tí mo mọ̀ ó tọ́, àwọn tí mo wá ń bá sọ̀rọ̀ ń gbà yẹn tí mò ń bá sọ, mo kàn ń pé, ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbóòótọ́ ọ̀rọ̀ náà, ẹ ṣì takú pé sẹ́ẹ̀ nǹkan tẹ́ fẹ́ máa ṣe rèé. Gbogbo yín, gbogbo conversation wa tajọ nígbà tajọ sọ, ẹ gbé síta, ẹ tún máa fi kó bá ní o. Mi ò ní kẹ́ má gbé síta o. Àti blogger kan tó ń pèèyàn kan lólè. Ìwọ náà gbowó o. Ẹ gbé gbogbo ẹ̀ síta o. Evidence wà ńlẹ̀ o.
Can you mute your phone in K fashion?
Evidence wà ńlẹ̀ o. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi drag mi, ẹ gbé síta. Èmi náà lẹ́ evidence lẹ̀.
It is well.
So, kò jù yẹn lọ, yèyé.
Thank you, my darling.
Ẹ ṣé gan ma.
Thank you,
Yèyé Kúdí, bẹ́ẹ̀ ṣe jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run lò. Yèyé, gbogbo nǹkan tó ń ní àti tó ń ní nínú ayé yín, ọ̀run á sọ ọ́ di ọ̀tun. Àwọn ọmọ yín ò ní rí àkóbá. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ nínú ìlú tẹwà yẹn, ẹjọ́ tọ́lọ́run ti yanjú lọ́lọ́run máa máa gbé síwájú yín.
Àmín ọkọ mi. Àmín ọkọ mi.
Nítorí pé ẹ gbà mí, tẹ́ ẹ wo nǹkan tí mo ti ṣe síwájú, ọ̀run á fi àyè gbà yín níbi tẹ́ bá wà. Ọ̀run á fi àyè gbà àwọn gbogbo èso tó bá jáde lára yín.
Àmín ọkọ mi.
Láti ìran yín títí dé ìran déran déran, ọ̀run á máa fi àyè gbà wọ́n níbikíbi tó bá ń lọ.
Àmín ọkọ mi. Àmín ọkọ mi.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
It's okay, All right, darling.
Ẹ ṣé gan ma. Yes ma, ó dà o.
All right, darling. Bye.
Yes ma. Yes ma.
My dear ones, I can't, the thought of Mohbad just came to mind, and I have to stop here. I have to stop here. Okay? I'm not going to say anything after now. I'm weak because ó ṣẹ́nu kù. But the most important part is Baba. Baba, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ti go through a lot. Ọlọ́run á tù yín nínú, bàbá. Ọlọ́run á tù yín nínú. It's a lot for you. Ọlọ́run á tù yín nínú. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ dáríjì Kàrímọ́. Ẹ jọ̀ọ́. Mo dẹ̀ mọ̀ pé ó yé yín, bàbá. Ó yé yín. Ìdí tí mo ò ṣe gbà kí ó wá lẹ́yìn ní ìta tí ó ti sọ, tó ti sọ, Náà ni kó ti wá ṣe àtúnṣe pé kó wá fi hàn gbogbo aráyé òótọ́ bó ṣe ń lọ in their family, which bàbá gbogbo ẹ̀ lẹ mọ̀ tẹ́lẹ̀. Ó kọ́ máa tún dùn yín pé àwọn ṣe tún wá parọ́ mọ́ yín. Ẹgbọ́n sì tó ní kíyà Wùnmí, ẹ sorry, kíyà Mohbad, kí ẹ àdúrà, kí Blessing náà mọ̀, because gbogbo irọ́ yìí ni òun náà. Nǹkan tó sọ yẹn ni pé àwọn sọ fún yín ló ṣe sọ síta kí gbogbo ayé gbọ́, kí gbogbo ayé gbọ́, torí ìgbà tó sọ, gbogbo ayé náà ló gbọ́. Ṣe gbọ́ mo yẹn ni mi ò ṣe gbà pé ẹ̀yìn ni kí wọ́n ti sọ ọ́, kò ń da iwájú ìta tó ti sọ náà ló ti padà wá sọ bó ṣe ṣẹlẹ̀ gangan. Ó ṣẹ̀nu kù lágbára Ọlọ́run. Bọ́lọ́run bá ṣe ń lead olúkálùkù, wọ́n á máa sọ lọ. Thank you, everybody. So that's just all I wanted us to hear for now from Karimo. I wish us all the best. I'm on holiday here. Don't worry about me. I just really feel bad for Baba. He's gone through a lot. And I feel really terrible for Karimo. I wish he spoke more, but bó ṣe wù bọ́lọ́run ṣe darí ẹ̀ ló ṣe sọ̀rọ̀ yẹn. And I think I'm okay with how she has spoken, because ìwọ̀nba tó lè sọ náà ló ti sọ yẹn. Èyí tó ṣe pàtàkì jù ni pé let us know the truth about Baba. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much, everybody. We'll continue tomorrow. Please let me go, okay? Let me go. All my whites has even stained. Let me go. Thank you, everybody.
Bye bye, Yeye. We love you.
Bye bye, my darling. Bye bye. Bye bye. Love you all. Love you.